Gbajúgbajà òṣèrébìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Edo ni tí àwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní World Best tàbí Màmá Rẹ̀, ìyẹn Tóyìn Abraham Àjẹwọlé, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Tóyìn Aimakhu, ó mà ti tú àṣírí ńlá nípa ọ̀gá ńlá fújì, ìyún gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, ọ̀gá ńlá fújì ànábì lọ́mọlé. Bẹ́ẹ̀ ni Tóyìn Aimakhu ó tún ti tú àṣírí nǹkan tó pa òun àti Alhaji Wasiu Alabi Pasuma, ní tó pa méjèèjì pọ̀ tí wọ́n fi súnmọ́ra wọn gidigidi. Ẹ rántí wípé bí wọ́n bá ń sọ àwọn òṣèré tíátà tí wọ́n kì í fi Pasuma ṣeré, Tóyìn Abraham ó wà láàrin wọn. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn tí wọ́n pé kí wàá ní ó lè ṣẹlẹ̀ tí Tóyìn Abraham tí ó fi máa ń pọ́n Pasuma lé tó sì ti fi fẹ́ràn ẹ̀. Kódà bàbá mi bàbá mi ló máa ń pe Pasuma, tí Pasuma máa ń pè lọ́mọ òun, tí àwọn èèyàn tí wọ́n ń wò pé ṣé Pasuma kí ló ṣe fún Tóyìn Aimakhu ńgbà tí kì í ṣe òṣèré tíátà? Ṣùgbọ́n Tóyìn Abraham ó ti tú àṣírí yìí ó lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá. Nínú ọ̀rọ̀ tí Tóyìn Abraham tó lọ kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ láti fẹ̀mí ìmoore hàn sí Pasuma ló tú àṣírí tó wà láàrin wọn àti ohun tó pa wọ́n pọ̀ o. Nínú ọ̀rọ̀ náà ni Tóyìn Abraham ti ní òun ṣe fídíò òní ìṣẹ́jú díẹ̀ kan tí wọ́n ń pè ní content tàbí skit. Bẹ́ẹ̀ ló ní òun pe Pasuma pé òun lòun fẹ́ lò nínú ẹ̀, tó sì ló jẹ́ kàyéfì ńlá fún òun pé Pasuma bó ṣe jẹ́ olókìkí tójú ẹ̀ máa ń di tó tún jẹ́ ìràwọ̀ ńlá, ó lọ́wọ́ kan tóun pè é wọ́n máa gbéra kúrò ní ayé mainland tó wà, tó sì gbéra wá sí erékùṣù Èkó, Lagos Island tí òun wà, láti wá bóun ṣe láì gba owó tàbí láì gba nǹkan kan. Tóyìn Abraham lòun dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ó ní àṣírí tóun ìwà mọ̀ nípa Pasuma tóun fi ń pè bàbá òun bàbá òun, ó lọ́jọ́ ti pẹ́, òjò tí ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́, ó lọ́jọ́ ti pẹ́ tí Pasuma tó ti ń ṣàánú òun bọ̀. Ó ní kódà kí òun tó jẹ́ nǹkan kan, kóun tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, inú òun ti mọ Pasuma. Ó ní kóun wá gbé yín débẹ̀, kóun já yín sí i. Ó nígbà tóun ò jẹ́ tí ì máa lo mọ́tò láyé, ó ní mọ́tò Navigator tí Pasuma rà lọ́pọ̀ ọdún sẹ́yìn, ó ló wà lára mọ́tò tó gbélẹ̀ fóun tóun fi ń kọ́ mọ́tò ní ìgbà tóun fẹ́ bẹ̀rẹ̀. Tóyìn Abraham jẹ́ kó di mímọ̀ ìpè Pasuma olórí òun ni o, òun ò lè fi ṣeré. Gbogbo ohun tá a sọ yìí ni Tóyìn Abraham ló kọ lóyìnbó, èdè òyìnbó ẹ̀ ló sì kọ báyìí pé, "Bàbá mi Pasuma, like I always call you, thank you so much for doing this content with me. I just called and you showed up without hesitation. I've known you since the very beginning, even before my career started. Your Navigator was one of the first cars I used to learn how to drive. When I told you I wanted to shoot content, you came all the way from mainland just for me. Thank you so much, bàbá mi. I love and appreciate you deeply." Ọ̀rọ̀ yìí òní Tóyìn Abraham ìlú kọ láti fi dúpẹ́ lọ́wọ́ Pasuma o, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ìdí tí Tóyìn Abraham tó fi nífẹ̀ẹ́ Pasuma àti tó pa wọ́n pọ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn wá ń ṣàdúrà fún bá Wàsíù àgbà wípé àṣé olóore ńlá tí kìí ṣe àwọn onífújì nìkan ló ràn lọ́wọ́ wọn ní ó wá lójú ẹ̀ka báyìí tí kò sí ẹnìkan tí ò ní sọ̀rọ̀ nípa Pasuma pòun ló gbóhùn dìde, tó sì ń sọ pé ògo tó ń taná, ògo tó ń pè é òun gan ní orúkọ ẹ̀ lásìkò yìí, àti pé áńgẹ́lì kan tí Ọlọ́run dá láàrin àwọn ẹ̀dá, pàápàá lágbo amúlùdùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ọmọ ìyàwó ànábì, gẹ́gẹ́ bó tún ṣe máa ń pe Pasuma.